Ọmọ ẹgbẹ́ òkùnkùn tó pa Yusuf na pápá bora, rògbòdìyàn bẹ́ sílẹ̀ ní ìlú Ìlọrin o. Jẹ́jẹ́ làwọn ará àdúgbò Pàkátà ní ìlú Ìlọrin ń bá bùkátà wọn lọ ní ọjọ́ Ẹtì, ọjọ́ 22 oṣù kẹta ọdún 2024 yìí, kí afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn kan tó da omi àlàáfíà àdúgbò wọn rú pátápátá. Abíọ́dún ni wọ́n ń pe orúkọ afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí. Ohun tó ṣe ni pé ó wọlé tọ̀ géńdékùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Yusuf tó sì ṣekú pa lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́yìn tí Abíọ́dún ṣekú pa á tán ní rògbòdìyàn bá bẹ́ sílẹ̀, lọ̀rọ̀ bá di bó lọ kó yà ń mi ẹni orí yọ òdìlé. Ọ̀pọ̀ farapa, bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ dúkìá ṣègbé sínú rògbòdìyàn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó mú wá. Àlàyé lórí bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé, àwọn oníròyìn BBC Yorùbá wọ́n gbọ́ pé ní alẹ́ ọjọ́ Ẹtì ní afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n ń pè ní Abíọ́dún tó ń gbé ní agboolé Ghana, ìyẹn Ghana House, lágbègbè Pàkátà nílùú Ìlọrin yìnbọn pa arákùnrin Yusuf tí ó sì júbà ehoro. Látìgbà náà ni rògbòdìyàn ti bẹ́ sílẹ̀ ní agbègbè ọ̀hún. Ọpẹ́yẹmí Òyìnbó ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.